Aláròye máa wí o.
Táǹkà epo gbiná lọ́nà Ìjẹ̀bú-Òde, èèyàn méjì jóná gúrúgúrú. Ọkọ̀ àjàgbé agbépo kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ T623 LAX tí epo bẹntiróòlù kún inú rẹ̀ tẹ́mútẹ́mú ti ṣekú pa èèyàn méjì nípìnlẹ̀ Ògùn. Níṣẹ́ ni táǹkà ọ̀hún gbiná lẹ́yìn tó yàbàrà kúrò lórí títì tó ń tọ̀ bọ̀ lójijì. Iná náà sì ká dẹ́rẹ́bà ọkọ̀ náà àti ọmọọṣẹ́ mọ́ wọn ò ráàyè sá àsálà. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá fi léde lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 14 oṣù keje yìí ló ti sọ ìṣẹ̀lẹ̀ yìí di mímọ̀. Ó ní ọjọ́ Sátidé ní ìjàmbá burúkú ọ̀hún wáyé. Aláròye gbọ́ pé ìtòsí abúlé Ìmọ̀pẹ̀ nílùú Òru Ìjẹ̀bú lójú ọ̀nà márosẹ̀ tó lọ láti Ìjẹ̀bú Òde sí Ìbàdàn ni ìjàmbá náà ti ṣẹlẹ̀. Odùtọ́lá ní táǹkà tó gbé epo bẹntiróòlù tó ju jálá 55,000 45,000 litres ló ṣàdédé yàbàrà kúrò lórí títì. Láàrin ìṣẹ́jú àáyá ọkọ̀ náà ti tàkìtì sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Lójú ẹsẹ̀ sì ni iná bú jáde nígbà tí epo bẹntiróòlù ẹ̀yìn rẹ̀ ń tú dànù látàrí ìjàmbá ọ̀hún. Iná ọmọ rárá náà pọ̀ débi pé awakọ̀ táǹkà náà ọ̀gbẹ́ni Semiu Salau àti ọmọọṣẹ́ rẹ̀ tí wọ́n pè ní Saheed kò rí ọ̀nà sájáde níwájú ọkọ̀ tí wọ́n jókòó. Iná náà ká wọn mọ́, wọ́n sì jóná gúrúgúrú. Wọ́n ní ọpẹ́lọpẹ́ àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n sáré dé ibi ìjàmbá náà àti àwọn ọlọ́pàá láti ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà nílùú Òru Ìjẹ̀bú ni wọ́n fi rí iná náà pa lẹ́yìn ọ̀pọ̀ akitiyan. Bákan náà làwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ nípìnlẹ̀ Ògùn, ìyẹn àwọn Trace àtàwọn ẹ̀ṣọ́ road safety ṣèrànlọ́wọ́ láti palẹ̀ òkú mọ́ tí wọ́n sì tètè kó àjókù ọkọ̀ náà kúrò lọ́nà márosẹ̀ ọ̀hún. Alūkkóró Odùtọ́lá ní àwọn tí kó òkú àwọn tó dolóògbé lọ sí mọ́ṣúárì ọsibítù ìjọba ìyẹn General tó wà níjẹ̀bú Òde. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.